Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ara yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die.
Awo òpéjì rárá, ọmọ olódò kan ọ̀tàràrà, ọmọ olódò kan òtéréré, ọmọ odò tó ṣàn wéréke tó ṣàn wéréke tó dẹ́yìn kùnlé akilẹ̀ tó dàbàṣà. Àbú ìtẹ́ni onífẹ̀ẹ́ àbúrè, aṣákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bu mú, àbàbàjà ò gbọ́dọ̀ bu wẹsẹ̀. Ṣègèdè onísọ̀bọ̀rọ̀ yìí ni ó mú mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí, ọmọọba tí ò ní kọ̀là. Lọ́jọ́ tí Olúfẹ̀ ń lọ sáàfin Ọ̀yọ́ ilé, ilẹ̀kùn 16 lolúfẹ̀ kan ó jàre.
Ṣẹ́ra àwọn èèyàn ti bàdóṣà. Mo lè flow torí pé mi dẹ̀ róṣà. Mo lè rap torí pé mo ti wá róṣà. Mi lọ́mọ tó sọ torí mo lè flow. Ọlọ́run mo lè róṣà. TMT náà ni ọba wọn tó kí pọtí. Mo lè flow, mo lè rap torí pé ọ̀dà lè fo. Èmi lọ́mọ tó sọ torí pé mo lè rap, mo lè fo. I can flow, èmi náà tàrí fo. Èmi lọ́mọ tó sọ torí mo rap. Ọlọ́run mo ti fo. It's a boy náà ni TMT. Fídíò rap is mental, ọlọ́run máa kí. Any rap is mental gbàgbà mú, ọlọ́run máa kí yẹ. Wọ́n kì í sọ fọ́fọ́jú kójọ rọ̀, ọlọ́run máa fi yẹ. Kásá, it's a boy náà ni TMT. Ọba wọn tó kí pọtí torí pé mi dẹ̀ lu tí mo dẹ̀ rap chief crack torí mi dẹ̀ yọkùn. Èmi lọ́mọ tó sọ torí mo lè rap kí tẹ̀kùn ẹ̀.
What?
Torí mo ti rí kí ẹ̀. I dey rap.
Ladies and gentlemen, Ile-Ife, make some noise! Thank you very much.
Blue Star Music lóní beat torí pé mo dẹ̀ máa greet. Èmi lọ́mọ tó sọ torí pé mo ti wá celebrate, mo rap lórí beat. Ìyá ayọ̀ ló street. Èmi lọ́mọ tó sọ torí mo lè flow, the greet. Look into my game, ṣe mo jọ mo tó ní brain. Mo ti sọ pé tẹ́lẹ̀ pé mo wà capable láti gain. Ó yá wo bí. Kí ni ẹ̀?
What?
Sáré wo bí. Kí ni ẹ̀? Wọ́n ní mo rap, who you rap? Torí mo lè flow, torí pé ọlọ́ mo who you rap. Ayé yáyọ̀ torí pé mo ti wá flow ló crap. Èmi lọ́mọ.
Gbogbo àwọn olórin oríṣiríṣi ló wà níbí báyìí o, onífújì, Táyé Currency.
Ìgà lórí èwo gan ni? Ìgà lórí èwo, èwo ni ìgara ṣíkì, ìgara tọ́kì, èwo ni ìgara ẹgbà lọ́wọ́. Ibà ìsù àwa wà. Ìbá máa ṣe pé o, èmi gòkè kó ẹ̀sìn máa kọ́ gbá orin. Ìbá máa ṣe pé èmi gòkè kó ẹ̀sìn máa kọ́ gbá lórí o. Kí wá ní mo ṣe fẹ́rù máa ṣàṣà? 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 Ẹ ti fẹ́ báyé bá ń yí. Bí bàbá ń yí. Báyìí sú. Èmi ní Currency. Ẹ jẹ́ àwa ṣeré fún yín nígbà yẹn, àwa la máa gba iṣẹ́, àwọn gba mọ́tò, àbí àgbà bẹ́ẹ̀ rẹ̀ tọ̀. Tá a bá ṣeré tán, àwọn onímùsùn délé. Ó wá yá sí àlùbáríkà wá dé. Mo ti wọ̀lú London, mo ti wọ̀lú Canada, mo ṣeré ní Dublin, mo ṣeré ní Europe, mo ṣeré mẹ́ta wọ̀n nínà. Òkè gbogbo yín, ẹ̀sùn agbórí wa, ẹni àwa ṣeré fún yín. Àwọn ní fún wa lówó, ẹlẹ́yìn òní sọ̀rọ̀ ń tì yàn. Àwọn kan dẹ̀rọ. Àwọn kan dẹ̀rọ. Òkè àwọn ìyàwó wa, owó la fi kórè iṣẹ́ wa. Ẹ̀yin ti mọ̀, ẹ jọ, láti lọ́dọ̀ sí mọ̀ kì í ṣe mo máa ń tapá ni. Àbò, mo ti náwó sọ̀yà, ṣé mo máa ń ṣe o? Ẹ̀yọ́ ọmọ mi, ṣé mo máa ń dáwú ni? Ṣé mo máa dáwà ní ẹ̀yìn jọ̀wọ́ ni o?
Bóyá ètèmi èmi lọ́kọ́ lọ́mọ nìbàdàn kúbánsìn àwọ̀ àpèsè wà Táyé Currency lórí ètò Kí la rí gbọ́. Ẹ ṣáà mọ yín lọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí nífẹ̀ẹ́. Ẹ ṣáà mọ ọba Ògúnwùsì onífẹ̀ẹ́ onífẹ̀ẹ́ ó ń ṣe bẹ̀bẹ̀. Èmi Currency mo wà ń bẹ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ má máa fìlẹ̀, ẹ máa ráwọn tèmi wọ́n yapa gan-an, wọ́n kó Táyé jẹ. Kí la rí gbọ́ lẹ́tọ̀ ẹ máa wò. Ọba gbogbo dòdò pátápátá nífẹ̀ẹ́ onífẹ̀ẹ́ àgọ́ rẹ̀ níbi ojúmọ́ ló ti mọ́ wáyé. Mo súnmọ́ bá nígbà ẹgbẹ̀jẹ̀, mo jìnnà sọ́ba nígbà ẹgbẹ̀fà. Arọ́bà fi lọ́ba máa ń pa, mo ò jẹ́ rọ́bà fi.
Èmi ni Alhaji Karim Adépọ̀jù, Bàbá Wande. Ifẹ̀ festival tá à ń ṣe lénìí, wọ́n ṣètò rẹ̀ dáadáa. Mo dẹ̀ rí i pé lọ́dọọdún bí rẹ̀ bá ń wá sáyé, inú àwọn yẹn máa dùn, wọ́n dẹ̀ máa máa retí rẹ̀ yìí pé àsìkò tó ń dé torí wọ́n agbádùn rẹ̀.
Ọba Adéyẹyè tótó, Adéyẹyè tótó dẹ̀rọ. Ọmọ gbárùmọ̀lẹ̀ ojú kọ̀tún, ọmọ gbárùmọ̀lẹ̀ ojú kòsì. Èhé bínú sí ni, àhán bínú sí, ẹni bá bínú sáré rìsà àríjọ kan lẹ́niwó. Irúmọlẹ̀ káàkiri àgbáńlá ayé, òtítì hárìn kílẹ̀ nù. Èrò àbú olúfẹ̀ hàn ni, èrò àbú olúfẹ̀ ha kejì ọmọ. Ọmọ ojúra bẹ̀ sá. Ẹ̀yin lọ́mọ náà ọ̀sà kan, ọ̀sà kan tí ń bẹ́ lò òpópó lé. Wọ́n bá gbàdìyẹ, wọ́n mórí lé, wọ́n mẹ́ta lọ́bù ọ̀sà. Èrò àbú olúfẹ̀ ha kejì ọmọ. Ọmọ mọ̀rọ̀ bẹ̀ sá. Ọmọ kódẹ ẹ̀mẹ́rìndínlógún inú ọdún sàn yẹbẹ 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 sọgbọ́n ilé sọgbọ́n ìgboro. Èrò àbú olúfẹ̀ ha kejì ọmọ.
Òyìnkìlẹ̀ mi títì ọ̀jẹ̀dá òkè lẹ́yìn Ifẹ̀ onílé funfun kíníwí ẹgbẹ́ sọ pé ká bí èsì o, ẹgbẹ́ sọ pé ká bí èsì o, mẹ́lẹ̀ wojú rẹ o, mẹ́lẹ̀ wojú rẹ o. Kábíyèsí orí ìkúnlẹ̀ mọ́ wa o, orí ìkúnlẹ̀ mọ́ wa o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́bà bí lọ́ba pa ọba má pa mí o. Great Ifẹ̀, Great Ifẹ̀. Kábíyèsí, ẹgbẹ̀jẹ̀ náwó sí kábíyèsí. Bàbá, nǹkan kò ní í ṣe yín. Ẹgbẹ́ fọpá ṣe ọ̀bọ̀bá là bókè, kókókó là bókúta, ìrọ̀kú ni wọ́n ń pa mẹ́ta. Ogún ọdún gbangba ń tòkè, ẹgbẹ̀rún ọdún gbangba ń tòkè, ìgbà ọkọ, ìgbà àdá, wọ́n bókè dìtẹ̀, òkè òjẹ́, òkè òkun. Kábíyèsí, ẹ máa lẹ́yìn ọ̀tá, ẹ máa lẹ́yìn òdì, nǹkan kò ní í ṣe yín, ẹ̀sìn yóò ní í ṣẹ̀ṣẹ̀.
Gbogbo ọ̀dọ́ Ifẹ̀, mo kí gbogbo yín o. Oríire báyìí ló máa bá wa lọ o. Inú mi dùn púpọ̀ lénìí pé mo wá darapọ̀ mọ́ yín. Màá wá fẹ́ ká jọ kọ àwọn orin kan. Olóríire dà, olóríire dà, olóríire dà. Lágbára Ọlọ́run, gbogbo wa a máa ṣoríire kalẹ́ ni o. Ó ti di àṣà ọdọọdún báyìí látòní lọ.
Ó ti wọnú tán fẹ́. Inú mi dùn púpọ̀. Mo wá fẹ́ rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, torí àwọn alálẹ̀, ẹ má ṣèjọ̀gbọ̀n. Ìjọ̀gbọ̀n ò dára. Ẹ jẹ́ ká pa ọwọ́ pọ̀, ká so ọwọ́ pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká jọ gbé Ifẹ̀, Ọ̀ṣun àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ká jọ gbé lárugẹ. Àwa la pọ̀ jù nínú èèyàn 10 ní orílẹ̀-èdè, ọ̀dọ́ ní 7 ń bẹ, àtọkùnrin àtobìnrin. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run tó dá gbogbo wa àti àwọn alálẹ̀, ẹ má ṣe ìjọ̀gbọ̀n. Ẹ jẹ́ kí wọ́n mọ ọ̀dọ́ sí nǹkan rere. Ṣé ẹ máa gbọ́rọ̀ sí mi lẹ́nu? Ayé ayé yín o. Àti gbà táláyé ti dáyé, kò sọ́mọlé Ifẹ̀ tó ṣorí burúkú. Àti gbà táláyé ti dáyé, kò sọ́mọlé Ifẹ̀ tó ṣorí burúkú. Àní ṣorí burúkú o. Ayé wa máa máa dùn, ó máa máa lárinrin ni o. Ayé ayẹ gbogbo yín kalẹ̀ o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o.
Ọba yìí.
Big like anti-cutting, ìgboro lè mí, kí ló kàn mí pẹ̀lú? Lyrically I fear not, lyrical is sakaba. Tẹ́bá try me lyrically, ẹ mọ́ ṣubú yakata. Lyrically ṣẹ̀rù bà wọ́n, èèyàn máa dán. Lyrical ẹ̀dá ọjọ́, lyrical lyrically lyrics mi wá mystical, lyrics wá compatible bí Fatai. Lyrically I dope die, èèyàn Whitney. Lyrically Lucozade, energy mi. Lyrically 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 you don't tire me.
my name is Cash. I know well.
Lyrically I go Lyrically I Lyrically I what?
reach there. grab the mic. know
What? What? Say, so if you jam me for your street or club, you jam me for your what? Catch me with your paper, mommy, catch you You want call the phone pause for me, your granny, man, you go.
your sister.
If you see me, man, you don't sister. If you see me, man, no dey. If you jam me for your street or club, you jam me for your. You catch me with your paper, mommy, catch you You want call the phone pause for me, your granny, man, you go.
your sister.
If you see me, man, you don't sister. If you see me, man, no dey. Shout it double level. Yeba, yeba. Oh shit. What? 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 Let's go. 1, 2, 3, 1. Call auntie. Tell her to come out. Tell her, lawa, no, ojere, aki, no. Tell her she just. Tell her, she just. When she see my pocket, she come there.
She no want stop. She just dey fire. She no dey die.
Olúwa jù wọ́n lọ. Ẹ̀lọ́ ẹ̀, má lọ gbé yẹn wá mi ò rán ẹ̀. Ó ṣàtìrí pé mi ò tọ́ ẹ̀. Lọ́bẹ̀rẹ̀ mi lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n ti mọ ó bá nǹkan. Èmi gan mọ́ mo bá a tán. Ìbílẹ̀ gan mọ́ ó ti lọ́sà kan. Òyìnbó bá ìsọ̀rọ̀
Túbọ̀ ayé gbogbo ayé ni o. Àpètí rẹ̀ ní TV àti rédíò. Ẹ máa wo kàkà ẹ̀, báyìí mo ṣe ṣe kàkà ẹ̀, káwa lọ ló yàrá ẹ̀, bí fọ́lì mo máa pàrà ẹ̀.
One time you have a shorty, when you hear the beat, make you shake your body. Celebrities plenty for this my body. I'm on the chop your body. One way we love it go, multi baby show go. I can't see the fire no. This how I'm.
Alábàárà wé mi hàn, onígbàgbọ́ ojú aláyé mi hàn, lójoojúmọ́ ayé gbogbo ayé mi o. Òun náà jẹ́ rí o, jẹ́ rí o, òun náà jẹ́ rí o. Ẹ máa wo, mo gbádùn bó ṣe ṣe.
LKT lélẹ̀ tẹ́mọ̀ bí ẹni mowó, ọmọ Láyàdé, ọmọ Ọ̀ṣun, ọmọ Ilé Ifẹ̀, níbi tó jùmọ̀ ti ń mọ́ wa. Daddy, àwa ń bí báyìí. Nǹkan tá a dẹ̀ ń ṣe ni pé à ń ṣe event tá a dẹ̀ ń ṣe àkọ́kọ́ tá a máa ṣe nílé Ifẹ̀ rẹ̀. Mo meet ọba wa tuntun, kábíyèsí, daddy wa. You know, it's a big privilege. So inú mi ń dùn. Mo dẹ̀ máa fẹ́ pé nǹkan tá a ṣe yìí ká máa ṣe ní ọdọọdún.
Based on yìí pé a ní àwọn upcoming artists, àwọn tó yẹ pé wọ́n wá ìrànlọ́wọ́ láti gòkè. Àwọn tó yẹ pé à daddy mi ti ń gbélé yìí o, kábíyèsí ti ń gbélé yìí o, wọ́n máa dẹ̀ ṣe, wọ́n máa dẹ̀ ti ṣe ẹ̀mọ̀, a máa ẹ máa rí.
Tí gbogbo àwọn ọba Yorùbá náà tán bá lè kó irú àṣà báyìí, káwọn náà máa ṣe nǹkan báyìí, nǹkan tó dáa ni, because ó jẹ́ kí oríṣiríṣi òṣèré kí wọ́n pàdé. Gbogbo àwa òṣèré orí ìtàgé, àwa náà wà níbí báyìí, àwọn olórin lóríṣiríṣi, àwọn onífújì, àwọn oní hip hop.
I see this my guy last December, he won't come closer. Say what is the matter? He say na soldier, say he go fire. If I no give a number, you want to be my lover. I say your father, I repeat I'm your father. Ah, see me see wahala. I don't enter yawa oh. I tell my mama, my mama tell my papa. She say see me see wahala.
Only see me see wa eh.
Soldier go, soldier come, soldier do what you want, but don't fall in
Welcome fast the bad guy.
Go, soldier come, soldier do what you want,
But don't fall
Hey! Oh yeah, stand at attention. I'm talking to you, you are respond. Èmi ọkùnrin mẹ́sàn-án. How can you be asking me question? You know they look face so. It's like you don't know my name, no. Mo fẹ́ ká máa dé do, èyí tó pè ní boyfriend ò lè tó. Na mi say so, see I stand a balance. Because I'm a chief lieutenant. You know see my car, it's Jama. You know see the swag, gallant. See many they claim my mother, but I don't know these babes from mother. They just want to follow the ladder. They know that nobody's better.
Nobody's better.
She said, why ain't they flex like here be gym? Making they hope they get a dream. Is it by force to be with him? Is this a military regime? I be soldier man. I say stand at his. Surely dollar man fi gba elétí. It's only me, there's no confetti. I will make it rain like it's confetti. Show my body, show the love, baby. I will take you and your happy. No mess up. Now I holla, I'm a Hitler, I'm a basher. You better respect. I dey run the town, even that I go. No fit turn me down. See weapon where you carry. Come and be general in my army.
Soldier go, soldier come, soldier do what you
Let me hear you now. Come on.
Fall in love with me.
Ẹ máa wo Kí la rí gbọ́.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa wo Kí la rí gbọ́, ètò tó dáa, tó ládùn, tó lárinrin ni.
Mama no dey. Oga police yo. Wetin I do?
Ẹ máa wo Kí la rí gbọ́, ètò tó gbámúsé, ètò tó gbajúmọ̀ ni Kí la rí gbọ́.
Ọmọdé mẹ́ta ń ṣeré. What? I say àrò mẹ́ta lórí bìtìn. Ó dà kàn ti rẹ́ Go!
Yeah. Fast bad guy in the building. Bado ti fẹ́ wọlé. OBO is coming.
Says on the beat, go! Ọmọdé mẹ́ta ń ṣeré. What? Hey, àrò mẹ́ta lórí bìtìn. I say ọmọdé mẹ́ta ń ṣeré. Go! Àrò mẹ́ta lórí bìtìn. They say they know the father jọ, bàbá kó rabajọ, àwọn ilé òtí ẹ̀, ọ̀sùn kan tó gbé di sánà wọ̀. Oh, abájọ, ẹ fojú sẹ́ẹ̀ṣì wa lánàá, olófòfó, amẹ́bọ̀, onígbọ́ tí ẹ fálànà. They wouldn't know me lámẹ́ if I didn't show the talent. Ẹ̀fẹ̀ máa fara wé mi ṣe, orí ó ti gbálẹ̀. When I spit, ẹ máa dákẹ́, ẹ máa quit, ẹ lọ wáṣẹ́. Shout out to my homies and my ladies. Láwẹ́, when we swag, you gonna know we hold back.
White agbada,
I'm a Yoruba, see the black bands when we come through.
So the fine girls when I told
They want to join the bad gang. We got initiate. Which musician do you know is having What?
AMVCA? Ọmọdé mẹ́ta ṣeré.
Go!
Bad, bado, baddest.
Àrò mẹ́ta lórí bìtì.
Bad, bado, baddest.
Ọmọdé mẹ́ta ṣeré, go!
Bad, bado, baddest.
I say àrò mẹ́ta lórí bìtì.
Bad, bado, baddest.
Ó yá bad, bado, baddest.
Bad, bado, baddest.
I say bad, bado, baddest.
Bad, bado, baddest.
Ó yá bad, bado, baddest.
Bad, bado, baddest.
I say bad, bado, baddest.
Bad,
Hey, go! I'm the type of nigga going in the coffee. Ṣé mo jọ yẹ mi ni? Èmi tí mi tẹ̀ ní time for love. I'll be killing shit. On my Èkó kan when I do my thing, ladies stop be sanya. Alima Kafaya Basira Shukura gbogbo wọn lọ́fẹ̀ẹ́ marry me. To be a man noisy yo.
Baba God, I thank God the country's not that strong 'cause these days. Go! Huh. Èmi got you truly. I know she wanna do me. Any regards, I gotta go get my money. Yes, truly. Huh. Money all I know. Money all I know. You ain't talking money, I can't hear you. Huh. Ọmọdé mẹ́ta ṣeré.
Bado baddest.
Go! Àrò mẹ́ta lórí bísí.
Bado baddest.
Yeah, ọmọdé mẹ́ta ṣeré.
Bado baddest.
I said àrò mẹ́ta lórí bísí.
Bado baddest.
Oh yeah, bad, bad, oh baddest.
Bado baddest.
I said bad, bad, oh baddest.
Bado baddest.
Oh yeah, bad, bad, oh baddest. Hey, turn it up, bad, bad, oh. Go!
Bado baddest.
Ọmọdé mẹ́ta ṣeré. Owó mi ò kéré o. I get plenty kele. I get like $2 million, no be asset. Some people say they bad like me, but nobody bad like me. Some people want buy car like me, but the money no reach. I cover magazine.
I cover magazine.
I see her for my dream.
I see her for my dream.
Go, Mr. Dele Nama, Dele Nama. Eh?
If you come into my house,
you go see my toys. I get like 100 niggas where they protect me. So if you love yourself, everybody go. Ọmọdé mẹ́ta ṣeré. I say àrùn mẹ́ta lórí bítì.
Bado baddest. Ọmọdé mẹ́ta ṣeré. Àrò mẹ́ta lórí bìtì bad bado baddest.
Oh yeah, bad, bad, oh baddest.
Bad bado baddest.
I say bad, bad, oh baddest.
Bad bado baddest. Bad bado baddest. Bad bado baddest.
Hey, I say bad, bad, oh baddest. Bad, bad, oh baddest. Hey.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.